Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà tí ẹ̀ ń tẹ̀lé Bàbá Ìjẹ̀ṣà pátápátá, gbogbo ẹ̀yin fans mi, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. Mo sọ fún yín pé former account mi yẹn, wọ́n ti hack ẹ̀, àwọn kan tí wọ́n jẹ́ ọ̀tá ìlọsíwájú, but I don't mind. Ọlọ́run rí inú, ó dẹ̀ rọ́kàn everybody, but I know you can do it again, again, again. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kójú tì mí. Ẹ subscribe sí orí YouTube channel mi, Bàbá Ìjẹ̀ṣà Ìròyìn Kúmọkùmọ TV, ẹ ti new one ta ẹ̀ṣẹ̀ open yẹn. Ẹ jọ̀ọ́, gbogbo olólùfẹ́ mi all over the world, máa appreciate ẹ gan-an ni, gan-an ni. Thank you very much and God bless you as you do so. Remain blessed, remain my honourable fans. I love you and I promise not to ṣe yamayama. I promise you. Thank you, thank you, thank you. Then if you want to follow me on Instagram, it's official_Baba Ijesha, official_Baba Ijesha. Ẹ ti rí tí mo wọ native ẹ tí wọ́n kọ Baba Ìjẹ̀ṣà sí. That is me. Ẹ ṣé, thank you very.